Ṣiṣẹ́. Kí ni àwọn tọ̀wábí, àwọn òfin tó de ṣíṣiṣẹ́ obìnrin? Ó ní tí ọkọ bá tiẹ̀ wá kọ̀ pé ìyàwó òun ò ṣiṣẹ́, ìjọ obìnrin lè sọ wípé dandan èmi ò ṣiṣẹ́? Ó ní kí ẹ bá wa wo ọ̀rọ̀ méjèèjì.
Náà. بسم الله، الحمد لله، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن اتبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، أدوك فلا ọdún tí Ọlọ́run bá ní ká ló lónìí wọ́n àti kiri màá kọ́nà kó jẹ́ kó kọ́nà kó bá gbà níṣẹ́, ó jẹ́ kó bọ́ sí inú ìyọnu ẹ̀, ó sì kà fún inú iṣẹ́ dáadáa fún kálukú ọ̀dọ́ wọn fi sàkọ́là máa zínú ọlọ́jà kìyàmù. Wọ́n kàn án mo dúpẹ́ fún àwọn ẹlẹgbẹ́ mi, àwọn mashayikh ẹ̀dẹ́ tí wọ́n organize ìjókòó yìí, wọ́n kọ́ sàn án lẹ́sàn rẹ̀ tó lórí ìgbìyànjú wọn. Kọ́lá má dá wọn dára wa, kọ́lá má dá wọn dára wọn, kọ́lá má dá wọn dára wọn, àtàwọn àtàwọn náà wọ́n kó fún wa ń pa wọ́n kò wọ́n pa fún wọn. Pé tó jẹ́ pé ìdájọ́ kékeré obìnrin ó wà ní ilé ọkọ ẹ̀, yàn án taqarra al-mar'atu fi bayti zawjiha, kí obìnrin kan wà ní ilé ọkọ sí pé ibẹ̀ ni yóò wà, ẹ́ an takuna qarra, tó wà ní ẹni tó pé yóò wà ní ilé ọkọ, àpẹẹrẹ pé ibẹ̀ ni ó ti máa ṣiṣẹ́ rẹ̀ tí ó ṣe. So ìtọ́jú ọkọ, ìtọ́jú ilé, ìtọ́jú ọmọ, so iṣẹ́ obìnrin nìyẹn. Ìṣe àyà ara rẹ̀ fún ẹ̀tọ́ tó tóbi jù pé tọkọ bá fẹ́ rí ìtọ́ jẹ́ ẹ̀tọ́ jù náà nìyẹn. Sóye so obìnrin tó máa lọ ṣe nǹkan mẹ́ta khilaf al-asl, wọ́n yàtọ̀ sí ti ọjọ́ ìpìlẹ̀ fún wọn. Waqarna fi buyutikunna wala tabarrajna tabarruj al-jahiliyyati al-ula, ẹ máa jòkó nílé, ẹ máa dún ní mọ́lẹ́yìn sóye wa. والخطاب للأزواج، لأزواج النبي صلى الله عليه وسلم خطاب لجميع أمهات، لجميع الأزواج. Ọ̀rọ̀ tó lọ́n bá àwọn àyàwó ànábì sọ náà lọ bá ọgbà àwọn obìnrin ayé náà sọ tọ́jú mùsùlùmí àti sóyè, torí pé gbólóhùn wa níwà àmì lẹ́yìn náà tánà bá sọ̀rọ̀ nípa ṣẹ̀ríà sáré ìdí ọ̀rọ̀ tó fi kó tó fi jẹ́ pé ó kó àwọn ẹlòmíì sínú, yóò máa jẹ́ pé gbogbo àwọn ànámà nábì náà ní jásí pọ̀ wọnú xitọ́ọ̀bù yẹn nípa ọ̀rọ̀ yẹn pàdájọ́ yẹn. Ọjọ́ ọlọ́run ọba ní àbájọ́ ànábì sallallahu alaihi wasallam ló jẹ́ pé tó jẹ́ pìlẹ̀ nìyẹn, tó jẹ́ pìlẹ̀ nìyẹn. So bákan náà wọ́n máa pé tó jẹ́ pìlẹ̀ ni ọkọ lẹ́yẹ kó jáde kó ṣiṣẹ́ fún ìyàwó, kó wá tí ìyàwó jẹ lọ. So yẹ ẹ̀rí pé nígbà tó lọ́run sọ̀rọ̀ nípa anábì Adam alayhi salam, tó lọ ní uskun anta wa zawjuka aljanna, àwọn àti ìyàwó kan jọ máa jáde janna. So yẹ ẹ̀rí pé nígbà tó lọ́run sọ ní sọ́ọ̀tù wọn tí ń bá méjì sọ̀rọ̀, inna laka an la tajua fiha wala ta'ara wa an la tatma'a fiha wala ta'ara, so wa an la tad'a fiha wala ta'ara. So inna hadha aduwwun laka ولزوجك فلا يخرجنكما من الجنة فتشقى. Ọlọ́run ní èṣù ló jẹ́ èṣù yìí ọjọ́ ta fún yín, ọjọ́ èṣù fún ọjọ́ ẹ̀ta fún ẹ wàdí zawjik. Fala yukhrijannakuma minal jannati fatashqa. Má jẹ́ kí èṣù yìí ó ṣe sáà bí dájú jáde kó láti janna. Bí ẹ bá jáde kó láti janna pé fatashqa ant, ìrẹ́ ànábì Adam lọ́ máa ṣe wàhálà. Fatashqa ayé fatat'ab, sọyẹ fatat'ab fil kadh li ahlik والكسب لها. Kọ́ bá ní pé wọ́n lọ́ máa dààmú láti pé kọ́ máa wájà tí mo fún fámìlì rẹ̀ lọ́gbà tẹ́tẹ́ wà lálùjáná tẹ́ ń jẹ́ tẹ́ ń mu ọlọ́kadà nírọ̀rùn láìsí wàhálà. So làwọn onímọ̀ sọ pé pàtàkì nígbà tẹ́ pẹ́ lọ́run ọ̀nà tọ́nà fi ń bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀ àwọn méjì ní bá wọn sọ̀rọ̀ máa tó pé ànábì Adam tó dájọ́ kó láti jana ọlọ́mọ wájà tí mo Ọlọ́run dájọ́ eléyìí ànábì Adam nìkan lọ́nà dájọ́ ẹ̀kọ́. Wọ́n ní túmọ̀ sí pé ọkùnrin ní máa ń wájà àti mú fún kíni fún ìyàwó ẹ̀, òun ní ó ṣiṣẹ́ tí ìyàwó òbí jẹ́ tí ó fi mú ìyàwó kan máa tọ́jú ilé, ó sì máa tọ́jú ara ẹ̀, ó sì máa tọ́jú ọkọ sóyè wa iná àtọ́mọ sóyè ntí tóbìnrin wà fún nìyẹn nípìnlẹ̀ ó ti jẹ́ nu. Torí pé anáà sọ fún wa pé pàtàkì sóyè wa so that so bọ́ ṣe kórìí nù nípìnlẹ̀. Ṣùgbọ́n tí ò bá sí àbí tí ò bá tó tóbìnrin bá bùkátà kókó ṣiṣẹ́ ẹ̀hẹ́n iná lọ́wọ́ kù.
Ǹjẹ́ wọ́n tọ́ kó bẹ̀rẹ̀ òṣìṣẹ́ àbí òṣìṣẹ́ ọ̀tọ́? Èyí náà bìí pé ń bẹ́ẹ̀ náà ọmọhàtì mọ̀mìnín Zainab la Hafs no Safiya Zainab ibn Zainab no rárá yàtọ̀ sí Zainab ọmọ tọ́jú ìyàwó Ibn Mas'ud ọkọ ọmọdé mi ìyàwó anábì kankan sọ́nà Safiya àbí nǹkan Safiya ni anábì sọ pé sọlọ sọlọ ẹni tí ọkọ̀ á bá òun ní àtúwálùkù nàyàdàn pé ẹni tí ọkọ̀ á bá òun nígbà tó ń pa ìpínlẹ̀ papòdà tó ń bá lọlẹ́ bọ́lá wọn bá òun tó ti kú dé ẹni tí ó kọ́kọ́ kú lẹ́yìn ọ̀nà yìí òun náà ni àtúwálùkù nàyàdàn nana Aisha tí wọ́n gba hadith yìí wá ó ní wàkúnnà nahnu azwaj nabi sallallahu alaihi wasallam natatawalu bi aydina. Àwọn wá ń jọ náwó báyìí àwọn jọ pé ọ talọ́gùn jù talọ́gùn jù pé ẹni tó wọ̀ bá gùn jù ní túmọ̀ rẹ̀ pé ẹni tí ọba tètè wá bá wọn tí ọkọ̀ wá bá wọn lóyún ẹni tí ọwọ́ rẹ̀ bá gùn jù nínú ìyàwó wọn ní àwọn wá jọ náwó kó tàbí ká fi wọ́n tó gùn jù sóye àwọn bá di pé àwọn ọ̀tún àti tòye àti kìnìún yà ní túmọ̀ rẹ̀ nu àdàpẹ̀ nínú bàlágà àbí lọ́gbà tó kárí pọ̀mọ̀ jẹ́ àgbà pé fi ara sọ́tẹ̀ lọ́wọ́lé sóye so that wọ́n nígbà tí ẹni tó pa kúnú ìyàwó ànágbé àwọn àdìpé ìdání Sáúdà sọ́rí Sáúdà wọ́n ní lẹ́ànà kánat sọ̀nà àyàdì sọ̀nà àlìyàdì lẹ́ànà kánat sọ̀nà àlìyàdì torí pé ní òun máa ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ torí pé wọ́n máa ṣe kíni òun máa ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ lọ́jọ́ kówó rẹ̀ ọ̀pọ̀ lọ́jọ́ kí dúkìá rẹ̀ pọ̀ sọ́nà tó ṣe náà ti láǹfààní àti máa náwó ju àwọn lọ àti máa ṣe sàlájà àwọn lọ. So èyí tó máa ní pé ẹni tí ọ̀rọ̀ rẹ̀ bá pọ̀ jù ní yín o ní ọ̀kọ̀ọ̀kọ̀ wá ní ọ̀kọ̀ọ̀kọ̀ papòdà lẹ́yìn wọn nínú ìyàwó wọn. So Nana Aisha béèrè pé àwa ṣe àwa tàlíl àwa sọ títí tí ó fi ń tọrọ jọ àyókù rẹ̀ ìyẹn ni pé kì í jẹ́ pé àwọn náà làwọn kì í jẹ́ pé àwọn náà ètò tọrẹ ó ń kálukú ní tọrẹ ó tó aláma bí àwọn ọ̀yá náà lè ṣe tọrẹ sóyè ṣùgbọ́n títí ẹbí tuntun wọn lẹ́nu pé òun ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ àwọn ṣe kíni. Sẹ́yìn pé tó bá jẹ́ pé haram ni àwọn anábì òní ṣiṣẹ́ ó ti ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ lọ́jọ́ anábì kan pẹ̀lú sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n ǹjẹ́ sọ́jáde ń jáde kí jáde sallallahu alaihi wasallam rárá? Ìjẹ́ sọ́ jáde láì sí hijab rárá? Ìjẹ́ sọ́jáde sí ń bá kùnrin tí ò sí sọ̀rọ̀ rárá pé ṣé ń sọ̀rọ̀ pèsè rẹ̀ hájà sóyè láì bùkátà pẹ̀lú ọkùnrin kò sí gbogbo léyìn sóyè wa. Kò sì jáde pé kọ́ ṣe kálọ̀ pẹ̀lú obìnrin orí mi ni ọkùnrin ọlọ́kùnrin kan kò sí gbogbo léyìn sóyè. Bákan náà gbàgbà pé obìnrin lè ṣiṣẹ́ tó bá bùkátà ẹ̀ bóyá kò sówó lọ́wọ́ ọkọ ni àbí torí kìí ṣe pé ọkọ mi ò fẹ́ ṣiṣẹ́ ọkọ mi náà kìí sọ̀lẹ̀ wà láì kìí sọ̀lẹ̀ ń ṣe ń gbìyànjú nígbà ńlá gùn sóyè ṣùgbọ́n Ọlọ́run ọba òjò kò tí nìkan lákòjọ àbí tí kéré àbí kò tiẹ̀ rí sóyè so that irú obìnrin Ọlọ́run sì fún opportunity Ọlọ́run àti business àbí ṣiṣẹ́ àbọ̀ṣe ọbẹ̀ so nínú pẹ̀lú ìdáwọ́ tó ṣẹ̀rí yà kò sí nǹkan tó bá dùn bẹ́ẹ̀ inú rẹ̀ náà nílùú àwọn àhàdìsá sọ inú rẹ̀ nínú ẹ̀rí tó jáde lórí bákan náà òun náà ni Zainab tó jẹ́ ọmọ tó jẹ́ ìyàwó Ibn Mas'ud radiyallahu anhuma. Àti Zainab ó wá ọwọ́ gbà ọ̀dọ́ àdábì pé sọlọ sọ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ question ẹgbẹ́ wọn sọ Muslim pé ẹ̀rọ ànábì sọ̀rọ̀ lè sàrà fún ọkọ sọ́bìnrin sàrà àfọkọ rẹ̀ ìgbà tó kọjá yọ̀ǹda ná sọ yẹ pé ṣé kò wọn bẹ̀rẹ̀ question lè wọlé sọ yẹ ànábì sọ pé ayi Zayani ẹ̀rọ nínú àwọn Zainab nítorí wọn ti pé Zainab bá ti sọ àbí Zayani púpọ̀ sọ yẹ so that wọn á ní Zainab ọmọ àyàwó Ibn Mas'ud àpẹẹrẹ Ibn Mas'ud wọn wá bẹ̀rẹ̀ question yẹn ń gbèrè yàrá mi pé àwọn méjì ni so yẹ so that màtá bẹ̀rẹ̀ question pé ṣé obìnrin lè ṣe sàrà owó rẹ̀ fún ọkọ rẹ̀ so yẹ ànábì ń bẹ̀rẹ̀ so yẹ so ó sì ní ájúrò méjì ẹ̀san méjì nù ẹ̀san pé dára sí ọkọ rẹ̀ àti ẹ̀san pé ó ṣe sàrà nù. Wọ́n jẹ́ pé àwọn onímọ̀ máa fà pé ǹjẹ́ sọ́dákọ̀ yẹn ṣé sọ́dákọ̀ wájibà ni ṣé zaka ni àbí sọ́dákọ̀ mutatawwa'an biha sọ́dákọ̀ mutatawwa'an biha àbí sọ́dá tí ó fi wojú rẹ̀ lọ́nà míì sóye. So èyí tó kọ́ lè jẹ́ ń bẹ̀ sẹ́ pé ń túmọ̀ sí pé torí pé ń tọ́jú àti pé ń ṣiṣẹ́ nínú. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Hudhaifa ń ṣe wàkàlà táàlà wọ́n ti máa ń pa kókó fáwọn nǹkan ọ̀sìn wọn ó jẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mara wọn sóye so that yóò gun egun kìíní fún rẹ̀ sóye wa so that ṣùgbọ́n fèrè rìbá kò sí rìbá kò sí nǹkan ìrújú kankan bẹ́ẹ̀ kò sí tó lé tó sì pa àwọn àtẹ̀ntì tó jẹ́ lómi papọ̀ kò sí pé wọ́n sì ń jáde láì jáde pẹ̀lú hijab ó gba àwọn tó jẹ́ dọ̀wábì ṣẹ̀rí àtẹ́pẹ́ rí wọ́n lè fi ṣiṣẹ́ nígbà tá a bùkátà sí ọ wà lára wọn sóye so ibẹ̀ náà dẹ̀ ni hátà ti máa ok so bó ti jẹ́ nìyẹn sóye nínú àwọn ìyàwó tí nínú àwọn èyí tí ó wà pé obìnrin lè ṣiṣẹ́ nù ṣùgbọ́n pẹ̀lú kọ́ pé pẹ̀lú májàmú kọ́kọ́ jáde Ìjáde hishma, ìjáde tó pé obìnrin tó ti ju ọlọ́wọ́ bá ní. Ìyẹn kó jáde pẹ̀lú hijab ẹ̀, hijab gidi tẹ̀ ṣe hijab, Britain hijab tí wọ́n kàn á ti kí ní jáǹkó báyìí, Britain hijab nu. So tí wọ́n ti mọ̀ sọ pé ó tọ́pọ̀ jù ní Britain àbí wọ́n bá wọn fà á ní Britain àbí France rárá, hijab gidi tí ó lò jáde tí wọ́n ní èdè kankan lára ẹ̀. Tó bá jẹ́ pé ọwọ́ àtọ́jú tí dọ́rùn àwọn lásán táwọn onímọ̀ fà ìyẹn kò sí tó bá níbẹ̀ sùn tọ́tọ́ bìnrin kóbìnrin bó ọjọ́ náà tí ọba sí tó lè fa wàhálà fúnlẹ̀ fún tó níbi iṣẹ́ rẹ̀. So òun ni n tí ó dọ́gba jù. So ní okòó ṣá ó jáde pẹ̀lú hijab, kó sì má jẹ́ pé nǹkan mẹ́fà ohun àtọkùnrin nípa yàtọ̀ sí ọ̀rọ̀ ṣẹ́ wọn. Tí ọba bùkátà pé kankan mẹ́fà àtọkùnrin nípọ̀ tó pé iṣẹ́ pẹ̀lú àwọn obìnrin ẹgbẹ́ ẹni òun náà ni pẹ̀lú àwọn obìnrin ẹgbẹ́ kọ́ má jẹ́ ọ̀dọ̀ so tó yẹ pé ó ní ṣe pẹ̀lú ọkùnrin mi, kọ́ má jẹ́ pé kọ́ má àṣepọ̀ kọ́ má ju iṣẹ́ tó bùkátà sí òun lọ pẹ̀lú àwọn ọkùnrin mi. Ó sì jẹ́ kẹ́kọ̀ọ́ wọn máa mọ bó tí bá ń lọ nípa ọ̀rọ̀ ṣẹ́ wọn àti bó ti bá ń pa ń kọ̀kọ̀ lẹ́lòmíì. Ó sì máa ń ní síkìtì kan níbi iṣẹ́ yàtọ̀ sí tọkọ̀rẹ́ tọ̀dọ̀ wọn mà. Ẹ máa fóònù báyìí kan kí ni dáná àwọn akẹ́tọ̀ àjọ ń ṣe ṣe ni àwọn akẹ́tọ̀ àjọ ń ṣe tó tọkọ̀ tọ̀dọ̀ mà. Tó wà lè sọ àbí tó pé nígbà tọkọ wa jáde tó lọ sí sitting room ìwà fóònù yàrá. Wọ́n pè yàrá jáde àmọ́ sẹ́wọ́n tí wọ́n jẹ́ kan pé kádámọ̀ náà ní ara àmọ́ wọn fóònù àwọn lọ́fọ̀n àwọn kíní kan bí iṣẹ́ ni àwọn oníkíní kan bí iṣẹ́. So gbogbo kò sí gbogbo gbọdọ̀ mà nípa iṣẹ́ tó tóbi máa ṣe obìnrin náà máa ní òṣìṣẹ́. Kó sì máa jẹ́ pé ẹ ń jáde ní jáde tí wọ́n máa fa yẹn méjì ẹ pé bá ti ń jáde yóò máa jẹ́ pé kúlà méjì náà máa gbé lọ́wọ́. Wọ́n lọ láàárọ̀ ọjà àárọ̀ ńlé wọ́n bá ti bùkátà jẹ́ pé ọjà láago 3, wọ́n bùkátà kọjá ọ̀sán alẹ́ nìkan jọ ọ̀sán láago 3 ṣe kọ́sọ́ ọmọ bàbí ọ ṣe tọ̀ ọjà ọ̀sán bẹ́ẹ̀ nu wọ́n tó ní kúlà méjì ṣé wọ́n lọ́jà kúlà méjì náà lọ́jà lọ́bìnrin lọ́ subhanallahi alazim lọ́kọ̀ jẹ́ jáde táà ní tá lọ́ńdọ́jà kúlà kejì lọ fún. Sóyè kọjọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kọ́dà bá kọ̀ bá sí lọ́wọ́ pé náà ń jáde pẹ̀lú kúlà méjì tó kọ̀ bá mu rárá torí pé àwọn náà máa jẹun kúlà méjì wọn kọ́dà kọjá àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ sọ́wọ́n obìnrin ọlọ́wọ́n ọlọ́kọ́ ńlé ni ọkọ̀ ń sọ́wọ́n ọjọ́ kalẹ̀ fún un. Ntọ́ bá jẹnu ọmọ jáde kọjá kọ́ ọmọ pé ń gbé kúlà méjì jáde mẹ́ta jáde níbi tó ti máa jẹ pé sọ hàn náà kọ́ ṣàánú wa làwọn kọ́ máa lọ fún afẹ́ bá jẹun àbáwọn pé ìyá alágbájá ẹ̀ lọ́jọ́ ẹ̀ lọ́jọ́ ń bẹ̀ wọn bí nǹkan tí nǹkan ní òsè máa ṣe ní nǹkan tí ọ̀dà nìyẹn. Kọkùnrin àwọn ọlọ́kùnrin máa bọ́ bẹ́ẹ̀ ọlọ́bìnrin jẹun kọ́dà kan ká má jẹ tọ́wọ́ bọ́ kọ́ máa bá a gbóúnjẹ wá. Ẹ ẹ̀ pé wàhálà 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 ń bọ̀ nù. Sọ̀rọ̀ tẹ́ pé subhanallahi alazim à ń sọ oògùn sọ̀mọ́ iná tí ń jò àbí oògùn sọ̀tà rí báyìí dé pẹ̀lú pẹ̀trol abẹ́kúná sínú sóyè wa. Ẹ kọ́ sọ pé òun dára lójú pé àmọ́dá mi lójú pé kíní àmì àtọkọmọsẹ kíní kankan má súnmọ́ tẹ́lẹ̀ ní má súnmọ́ ní ọ̀là taqrabu zina lọ́wọ́ látọ̀dọ̀ alábàṣọ bìí ọ̀là tẹ́dùnmí ìtumọ̀ rẹ̀ nù má súnmọ́ má tẹ̀lé pé ó tiẹ̀ ṣe rárá. Ẹnì kan jọ pé òun dára lójú pé àwọn akíní kan rárá. La ya'manu ala al-iman illa munafiq gẹ́gẹ́ bí fadatu Sheikh al-Allama Sheikh Islam Sheikh Ibn Taymiyyah ṣe wí pé a la ya'manu ala al-iman illa munafiq ọ̀dọ́dọ́ pé òun dára lójú pé ọ̀hún ló ṣe kárá ọ̀ ní munafik ni ẹ bá wọ̀ dáadáa munafik ni iman wọ̀ ní ẹlẹ́mìí ẹ̀ lọ́wọ́ pé al-iman yazidu wa yanqus yazidu bit-ta'a wa yanqus bil-ma'siyah so yẹ wa so that nígbà èèyàn sì lèèyàn ń jẹ́ èèyàn náà lèèyàn máa jẹ́ nígbà táwọn ẹbí ọlọ́run bá sọ pé inna an-nafsa la'ammaratun bis-su' al-ahad al-qawlayn alladhayni qalahuma al-ulama pé anábì sọ pé inna an-nafsa la'ammaratun bis-su' wa ma ubarri'u nafsi inna an-nafsa la'ammaratun bis-su' àwọn kan sọ pé Zulaikha lọ sọ ètò ọ̀pọ̀lọpọ̀ sọ náà kan ní anábì Yusuf lọ sọ. Ayé makan tánà Yusuf ní wọ́n sọ ọlọ́run sọ níbi èrò ọlọ́run sọ máa ń sọ fún àná pé rárá bó ṣe jẹ́ anábì gan sẹ́ inna an-nafsa la'ammaratun bis-su'. So that then pẹ̀lú wípé so ní kó sá báwa bá wà ní ẹni tẹ́lẹ̀ ọba sọ ṣe é sànàbẹ̀ ọlọ́run ọba àwọn anábẹ̀ ọlọ́run máa sùn mọ́ọ̀n so yẹ ọlọ́run sọ wọn ṣùgbọ́n àwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọba ṣọ́ńkọ́ bí mọ́ni ṣe ń lọ bẹ́ẹ̀ ni kọ́dà ẹni tó jẹ́ Siddiq jẹ́ Abubakar Siddiq radiyallahu anhu Siddiq yà pẹ̀lú sọ pé yẹn ló ṣe lọ́n so yẹ so that báwo la yẹn sọ máa súnmọ́ yá etí lè bẹ̀rẹ̀ náà tí a máa sọ pé ara wọn dára wọn lójú kóbìnrin wọn kọ́ má jẹrẹ lójú kọ́dà kan lọ pé wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ àbá tàkìyà ni àbí min atqan nas rárá o kọ́ má ṣe bẹ́ẹ̀ ni o. So then tó bá sọ̀rọ̀ lọ́nà kọ́ má ṣe kálúwà kóbìnrin wọn máa ń dá wà pẹ̀lú ọkùnrin ọlọ́kùnrin ní yàrá kàwé kan náà ibi tó bá wọ́pọ̀ ni tí ọba ti bá yàrá tó kọ́ jọ wà pẹ̀lú ẹnìkan kára ibi tó wọ́pọ̀ kan kọ́ má jọ wà pẹ̀lú ọkùnrin so kí lọ́ọ̀kan pẹ̀lú ọkùnrin ọlọ́kùnrin ọlọ́kùnrin pẹ̀lú ẹ̀. So that obìnrin àwọn kan yẹn tó jẹ́ pé iṣẹ́ tó bìnrin ọba ti ṣe kọ́ bá physiology rẹ̀ mu so takwini ayé takwini al-unsawi kọ́ bá ìdẹ́ẹ̀dá bọ́lá ti dá obìnrin mu kọ́ bá jẹ́ pé obìnrin máa ń tí ń ṣe ìrìnàjò wájà dé ni.
Bọ́lá taxi kan kọ̀ bá mu kọ́bìnrin máa taxi adé kọ̀ọ̀kan sì ní wọ́n ṣe. Wọ́n sì ṣe ní Magrib and Magrib alábí àwọn obìnrin kọ̀ọ̀kan wọ taxi tí wọ́n ti ń pọ̀nsìn. Ǹgbọ́n àti wọn bẹ̀rẹ̀ nígbà àwọn láti ọmọ so. Ní kọ̀ọ̀kan sí àti obìnrin kọ̀ọ̀kan ṣe subhanahu ní obìnrin tí obìnrin kan tó wọ taxi nígbà tí nílọrin. So yẹ so that ọlọ́kọ̀ ṣàánú kọ́ bá mú obìnrin ní wọ́n taxi subhanallah. Ọkùnrin yóò jòkó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yóò jòkó so yẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò bá wọn jẹ́rù yóò gẹ̀dùrú yóò náà lọ́gẹ̀ mọ́ra wọn. Njọ́ tí wọ́n sọ pé àwọn fẹ́ dọ́kùnrin méjì náà ṣe ń dọ́kùnrin méjì náà síwájú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ra wọn. So oríṣiríṣi ló ló ṣe yóò rí ọkùnrin mi tó pé fásitì ni so yóò máa kò bá a mú. Lẹ́yìn náà tí ó bá bàjẹ́ sí ìtọ́kùnrin náà bọ́kùnrin ṣe sí bọ́nẹ́tẹ̀ ṣe obìnrin náà ìjẹ́dá wọn yàtọ̀ síra wọn tó wọn náà máa bẹ̀rẹ̀ bákùnrin sí ń bẹ̀rẹ̀ ni ìbẹ̀rẹ̀ tí ó yàtọ̀ sí tọkùnrin so yé so that tí yóò máa dọ̀bálẹ̀ bọ́kùnrin sí ń dọ̀bálẹ̀ náà ni tí wọ́n tó wọn fẹ́ wo tọ́bàjẹ́ ní mọ́tò so ebi wọn tó ṣètò àbá tó ṣe náà kọ́ bá ìjọbìnrin rẹ̀ mu ọgbọ́n tí ṣètò àwọn tó ṣiṣẹ́ náà sàhábìyà àti náà àwọn sàhábì lóbìnrin sóye àti ìyàwó anábì tó ṣiṣẹ́ sọ̀sọ̀rọ̀ nítorí tó bá ìjọbìnrin mu nù lọ́ọ́ jẹ́ pé ìyẹn sì ṣẹ́kù dì sí àwọn obìnrin mìíràn tẹ́ pé náà lábá tí wọ́n ṣiṣẹ́ iṣẹ́ tó jẹ́ tó bá ìjọbìnrin wọn mu iná ni wọ́n ṣe kọ́lá ẹlòmíín ṣiṣẹ́ business tẹ́ kọ́lá ní kó lówó jogún owó lọ́tọ̀ àbáyà ní àbáyẹ fún lówó ni àbáyẹ ń bẹ lẹ́yìn náà ló fún lówó ní àbọ̀ náà lọ́nà kókó ọjọ́ pé ń tìjà bó kí ni ó tún dá business náà nílẹ̀ lágbáwá especially Saudi mísìn àwọn obìnrin mímí Saudi bẹ́ẹ̀ tó yẹ pé máa ṣe ọlọ́tọ̀bà Ọlọ́run kẹ́ wọn. Tó yẹ pé Ọlọ́run nínú àwọn dára tọ́lá ní ká máa gbé ṣe ń lómi nínú àwọn obìnrin mi wọ́n ń ṣe. Ẹni tó wá dé ìdílé ọba ẹni tí ò sí ní ìdílé ọba tó yẹ pé máa ṣe ọlọ́tọ̀bà kàlá. Sóye ẹ wọn sì jáde kí jáde wọn ò sí kíní so wọn yẹn máa control millions ní ó sì wà ń lé díẹ̀. Ọ̀gá rẹ̀ lọ́jọ́ dandan bí wàá tẹ́ pé ó dọ́ ọ̀bẹ tó bẹ̀rẹ̀ ọba ti pò kíkò ní lówó àbíkò ní kíní obìnrin tí wọ́n máa lọ bí ó tó máa tọ́tì yóò make up yóò make down. So yìí subhanallah ladin wọn lọ lọ bí ṣe ṣé ilé wọn lọ bùkátà kò ṣiṣẹ́ ni òṣèlú lọ́wọ́ balagbájá. Wọ́n dà wọn tó bá jẹ́ lẹ́yìn kan tó tún bójú tó bójú gan tó tún mẹ́ta tó wà ẹ̀bà tó bá ṣí kinní tó bá sì kinní tó tẹ́lọ̀ lọ tani tẹ̀ ń tọ́jú fún lọ tani tọ́tẹ̀ fún lọ níbi iṣẹ́ wọ́n lọ bọ́jẹ́lẹ̀ àkọ́jẹ́ àkọ́jẹ́ nǹkan tí ó rí kódà rẹ̀ àti òṣìṣẹ́ kan tí bá ń lọ de kí ló ń tọ́jú tó ń tọ́tẹ̀ sí àbí tó yẹ kó tẹ́lẹ̀ ẹ̀yọ obìnrin ẹ̀fẹ́ sí ìyàwó ẹ̀sẹ̀ obìnrin ìwọ náà wọ ṣọ́ọ̀tì ẹ̀sẹ̀ obìnrin sẹ́yìn obìnrin níbi ẹni ọ̀lùkọ́ tẹ́ dúró lọ́tọ̀ nígbà tó yẹ sí ìyàwó nu abẹ́bẹ́ kó máa tẹ́fẹ́ jóló ara yín ẹ̀dẹ̀ sí yóò tẹ́ ń lu àbílẹ̀ yín obìnrin nìkan tẹ́ sì kọ́ni lára yín orin tọ́jà tí èso ní aṣá sóye so tẹ́ ká nìkan kò sí ní gbẹ́yìn ọkùnrin kò sí tó bá níbẹ̀. Wọn kálukú lè fẹ̀sọ́ hàn ẹ̀ lè fi wàhálà yín pé pẹ̀lú mọ́jẹ̀mú kẹ́nìkan kan máa mú kẹ́mi tẹ́bi àfọ́tò tí wọ́n ti yọ ọ̀dọ̀ ọlọ́bìnrin wọlé mú yín so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ra wọn bẹ́ẹ̀. So ṣùgbọ́n pé obìnrin á lọ bí ṣe á ń tọ́ kìnnìkan àwọn ọ̀gọ́sẹ̀ lẹ́yà kìnnìkan ta ní ń tọ́ lọ fún. So yẹ ṣe subhanallah ṣe aláwọ̀ tọ́ tí Ọlọ́run tọ́tẹ̀ lọ bí iṣẹ́ tí ó lọ tọ́ fún àfàlà gbájá ń bẹ̀ náà. So ọba mu rárá so ọba àwọn kan yẹn sáà ní kí obìnrin ṣàkíyèsí tó bá pé ó bá ti ọba pé bá bùkátà Ọlọ́run àdọ̀wà bẹ́tù ṣẹ̀ríyà nù dọ̀wà bẹ́tù ṣẹ̀ríyà nìyẹn so nínú rẹ̀ nu Ọlọ́run bàbá tó ní mímọ́ pàtàkì tó tí bá ti ṣẹ̀dá náà kọ́ máa ń sì kọ́ pamọ́ fún ọkọ rẹ̀ tọ́lọ́run bá sì kí ọkọ rẹ̀ táyọ̀ bó ṣe kẹ tẹ́lẹ̀ tọ́lọ́ pé kọ́lọ́run kẹ́dẹ́jú pé kí àwọn rẹ̀ má fi ṣe kaba àmọ́ tó bá fẹ́ dá lókòwò kó dá lókòwò àbí kí bẹ́ẹ̀ pé wọ́n bá ní ibi iṣẹ́ tó wà àbí kíní ọ̀ṣọ́ àbí pé ó ṣe lókà bá ń tó máa ṣe tó tí ọ̀tá kótó bìnrin ó ṣe nínú ìkẹ́ rẹ̀ kọ́kọ́ ló ṣe bẹ́ẹ̀ àbí pé pẹ́tọ̀ máa dé níta máa tọ́jú mi máa tọ́jú ọmọ máa tọ́jú ọkọ máa tọ́jú ilé so bí ẹ̀rìn náà tààlà so owó oṣù ni àbí ọdún tó bá ṣe ṣe lọ́jọ́ pé kọ́mọkùn fọ́kùn máa ṣe fún at least àwọn ẹlòmíì tí wọ́n láyọ̀ Ọlọ́run àwọn ẹlòmíì tí wọ́n kó ṣiṣẹ́ tí àwọn òní tó tí àwọn ẹlòmíì ò ṣe. Tí wọ́n bá sọ pé àwọn fámìlì mi bá máa dààmú ìyàwó wa pé bó ṣe kàwé tó kọ́ ní ṣiṣẹ́ ni àwọn náà fẹ́ nítorí pé owó tí wọ́n ń ná wọ́n fẹ́ rèrè rẹ̀ ni wọ́n ń fà. Ǹgbọ́n tí wọ́n bá tó ṣẹlẹ̀ àyè wọ́n mọ̀ pé so àwọn ọmọ àyókù oṣù lẹ́yìn náà orú obìnrin yìí tó wà lọ́dọ̀ ọkọ yìí gbọ́kọ́rọ̀ bá ní kọ́kọ́rọ́ ó sì máa lòkè sí kọ́dà tí wọ́n respect wọ́n lè máa rí. So tí àwọn bá ṣiṣẹ́ kan tí ò lè fún wọn náà máa fún wọn látara ọkọ yìí torí pé ọkọ máa yí pé ọkọ yìí máa pé wọ́n ju ọmọ yìí lẹ̀ fún ọ̀tọ̀ tọ́lọ́ kọ́ wọn fi rẹ́ sísìn tó fi tẹ̀lé tọ́lọ́ àbáwọn fi fún ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ó jẹ́ tọ́lájọ́ kọrí tó máa ń ṣọ́ àdéhùn bí yóò mẹ́ta yóò ṣe dáadáa ju bí wọ́n ṣe ń lọ tó ń gbogbo ìlàtọ́ ìmọ̀ ti fún ní opportunity yóò ṣe. Tí wọ́n ti rí àwọn padà máa pé àti ẹ̀dúpẹ́ sùhánù àti pé kíní àwọn tí ń ṣe ń ọmọ agáwọ̀ tí ẹ̀ sí kíní kan tó ọ̀rẹ́ kíní wọ́n padà máa sọ wọ́n padà máa ṣe òde báwọn so ìkọlọ̀ kọ́ pẹ̀lú wa ó dọ̀tí ọgbọ́n táwọn fi jẹ́ ọkọ láti jẹ́ pé lórí àwọn ìyàwó àwọn ọmọ akọ́lọ̀ kọ́ ṣe fún wa aláṣẹ pé o so torí pé túláàsì ni ṣé òun ṣe báwọn. Even tá a fi mọ̀ pé ẹ wo ìgbà táwọn náà bá fa pé ǹjẹ́ kọ́kọ́ máa kí àwọn ọmọ dáná kọ́kọ́ kọ́ máa ṣe kíndìmá fọkọṣẹ́ pé òun tọ́jú ọkọ lọ́nà míì pé àfẹ́kọ́ bí ẹlẹ́ pé fáṣepọ̀ kí àwọn ọmọ sọ pé òun dáná òun pami òun fọkọ kàkà báwọn.
Ǹjọ́ náà yàrá bẹ́ẹ̀ sọ̀rọ̀ táwọn onímọ̀ bá fa eléyìí láàrin ara wọn, báwọn wà ní kóbìnrin ọmọ alọ́dẹ sẹ́ńtà tani àwọn àti lọ́rùn aláì nídìí pé kínní. So irú nǹkan yẹn tí wọ́n bá táwọn onímọ̀ bá sọ lórí eléyìí lọ pé ìjẹ́ kọ́kàn kó ṣe kídímà mi fọkàn jẹ́ lọ́rùn àdékè sọ̀rọ̀ yẹn lọ́wọ́. Àwọn díẹ̀ ní ọ̀rọ̀ yẹn ni àwọn tó púpọ̀ náà ní ma kì í sọ̀rọ̀ yẹn kóbìnrin ṣe kídímà fọkọ̀ kọjá náà kó ṣe kàmí nínú wọn àwọn màmá yẹn ni alimami Abu Hanifa, alimami Malik, alimami Shafi, alimami Ahmed. Àwọn onímọ̀ mi díẹ̀ lọ sí pé àwọ̀ wọ́n fún ìlú yẹn, àṣà ìlú yẹn fẹ́ pé àṣà wọn ni pé obìnrin máa ṣe kídímà fọ́kọ, obìnrin máa ṣe tó yẹ pé obìnrin ṣe kídímà fọ́kọ ní ṣe ọ̀yá àgbà kádìmù fún ẹni tí wọ́n máa tọ́jú lé obìnrin. So that ọ̀rẹ́ ní táwọn onímọ̀ mi sọ pé tẹ́wọ̀n tí Sheikh Fadl Sheikh Alama Sheikh Muhammad Al-Faqih ṣe kéde sọ pé tẹ́wọ̀n torí pé àwọn obìnrin tí wọ́n ṣe bẹ́ẹ̀ tẹ̀sí kídímà fọ́kọ àti àwọn àyà ànábì sátẹ̀fọ̀ àmọ́ àyà ànábì bí ó fún wa ṣe rí ń dà yẹn. Ṣùgbọ́n títẹ̀ lọ́bìnrin ọ̀sẹ̀ pọ̀ ọ̀rọ̀ ṣe sí ń bi tí a ti mọ̀ pé obìnrin máa ṣe bẹ́ẹ̀. Àwọn tó jù ọ tó lóore jùlọ níyàwó ànábì lọ́mọ ànábì wọ́n ṣe kí wọ́n sọ́kọ wọn. Nana Fatima sorry Asayida Fatima ọmọ ànábì ó fi kínní ó fi ọta ọmọ àtàyàn ó fi lọ́ta débi pé ọwọ́ rẹ̀ fi ń ṣó májìlá àti májìlá ti yẹ dùhà. Ó fi kínní kírba nígbà pé Yorùbá kínní àkèrègbè tí a máa fi ń bomi wọn. So ó fi bomi tó yẹ pé ó fi ní asar ó fi lórí pa ní ọrùn rẹ̀. Àwọn tó bí lọ́sọ̀dọ̀ ọ̀bẹ náà tó àti akọ̀rẹ́ fi jíròrò pé lọ́sọ̀dọ̀ ọba àwọn nábì sọ̀sọ̀rọ̀ tí wọ́n fún alẹ́ rúnú tó dé ó ṣe kíní fún àtàwọn rárá o máa padà lọ. Kọ́lá kò tún lè sọ nànà ẹ̀ṣẹ̀ lábàá sọ ẹ̀rẹ̀ kọ́. Àwọn tó àánú bàbá àlà nábì àti ẹjẹ́ ń fún yín tẹ́ tó lórí ojú tẹ́ béèrè lọ. Wọ́n fi atọ́kọ̀ kan ṣe tọ̀sí báyìí kan ṣe báyìí kan ṣe báyìí kan ṣe báyìí. Sọmi okòrò kèésì iyì obìnrin kó ṣe kí má fọkọ̀. Nígbà tí orúkọ àbá ti dàbẹ́ àdọ̀sọ̀pọ̀ jọ́rọ̀ ẹ̀yà níta sọ̀nù. Báwa wá ní kó bẹ̀rẹ̀ máa ṣiṣẹ́. Bí ó ṣe jẹ́ ní kòkòrò nù ọlọ́run àbàlàwà tó ní mímọ́. Náà kí ni ẹni question kejì abala kejì ní question yẹn?
Wípé tó wá ní dandan.
Tọkọ sì lè gbé bùkátà ẹlẹ́yìn ọlọ́run àbí? Ọkọ lè gbé bùkátà ọ̀ sábì wọn ní wọn sọ pé dandan à ń kọ́ ṣiṣẹ́. Tẹ̀lé tọkọ ara tẹ̀lé tọkọ tá a sọ pé ọkọ tẹ̀lé tọkọ kò ṣe nù ara ẹ̀tọ́ ọkọ ní òfò ọkọ ọkọ náà máa ṣiṣẹ́ ẹbí pìlẹ̀ lọ askinuhunna min haythu sakantum min wujudikum. Ibi tí àwọn ọkọ yẹn bá ti ń gbé nìkan máa gbé ṣé ilé ṣé ibi tó lọ lọ ṣiṣẹ́ sílé ọkọ rẹ nù ọkọ náà máa ń ṣe ọlọ́ṣiṣẹ́. So that ọkọ sì pé ọkọ tọkọ ń ṣe ó sì tẹ kí ló dé tó nígbà tító ojú òkò ní ẹ̀kọ́ tó bá nígbà tó bá kẹ́kọ̀ọ́ kéwú ni àbọ̀ kẹ́kọ̀ọ́ ìwé ni ló lára ọmọ rẹ̀ lọ́ra kan lára ọkọ rẹ̀ kó lè organize kan mí ní àárín ilé ọkọ rẹ̀ tọkọ bá ti tẹ́ bá jọ ṣe kínní àwọn obìnrin kan máa kẹ́kọ̀ọ́ mẹ́ta ọ̀fẹ́ lé ọkọ jáde gan-an bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ra wọn kí ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní àbíkó ṣiṣẹ́ àbíkó ṣiṣẹ́ so that kò bá mu rárá ọ̀yà kọ́tà tọkọ ẹ̀ wọ́n kọ́ náà lọ́pẹ́ fasalihatu qanitatun hafizatun lil ghaibi bima hafiza Allah ẹni tó náà fi ròyìn àwọn ẹni tó jẹ́ dáadáa fasalihat so láàrin tó lọ dáadáa náà obìnrin o kí ni àwọn ròyìn wọn? Àwọn ròyìn wọn ni qanitatun wọ́n máa tẹ̀lé tọ́lọ́wọ́n bá wọ́n sì máa tẹ̀lé tọkọ wọn lẹ́yìn tẹ̀lé tọ́lọ́wọ́n bá wọn báwọn ni tá wọ́n máa tẹ̀lé so bí wọ́n ṣe sọ bí àwọn ẹ̀ náà máa tẹ̀lé tọkọ wọn so wọ́n tọ́ wá sí bí àtẹ̀lé tọkọ nìyẹn o nígbà tó àbí tí wọ́n bá pè nǹkan ní bàbá tó bá pé ọba bùkátà àbí hajj wọ́n tí wọ́n bá sí yàn kí ló dé wọ́n bá ṣiṣẹ́ náà wọ́n lè má tọ̀ ọ́ wọ́n lè má sọ̀rọ̀ wọ́n lè má sọ̀rọ̀ bá kàn bẹ́ẹ̀. Wọ́n bá láwọn kò ṣe irú wàhálà táwọn tí àdáwọ̀ tó ṣe náà káwọn kọ́ bá kọ́kọ́ ṣàánú akọ́ṣàánú ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ kó yọ á ń bi ọgbẹ́ ìfọ̀ tó ṣẹlẹ̀ Nàìjíríà yìí o láwọn yẹn máa ṣiṣẹ́ kọ́ má dàbí ìgbà tí wọ́n ò ṣe kọ́nà kọ́ bá gbé kó fún wọn o kọ́nà fi dáwà náà wò kọ́ ṣàánú. So tí wọ́n tó bá kó sínú kí ní ó ṣe ń sìn ìwọ́n tó kọ́ ọpọlọ ní kọ́kọ́ tó pé kí ní sọ iṣẹ́ náà lọ́rọ́ ṣe náà nù àti ẹni tó bá bùkátà rẹ̀ bá wà ń dọ̀rọ̀ àyẹn yàtọ̀ bọ́tí wọn náà ní kó rí tó tiẹ̀ so ìwà kí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́tò tó fẹ́ lò kan tó kọ́ tó wáyé pé ọba yẹ kó lo mọ́tò àbẹ́ kó sọ wáyé kó ṣe kí ní so tọ́nà bá sọ àyè tó ju bẹ́ẹ̀ lọ fún kó yóò sì ju bẹ́ẹ̀ lọ fún ẹ̀ tó bá ń tẹ̀lé tọkọ tó lẹ́yìn tí tẹ̀lé tọ́lọ́wọ́n bá tó ń fi súnà tó ṣe ọbẹ̀ kó wọ́n hẹ́pẹ̀ kọ́ lórí ẹ̀sìn lórí ọmọ lórí ọ̀dà tó yà pé ọmọ ìyàwó yìí ọmọdútó lẹ́yìn tó ń tẹ̀lé tọ́lọ́wọ́n tànàbí ń tẹ̀lé súnà sọ̀rọ̀sọ̀rọ̀ ọmọdútó tọ́lọ́wọ́n tànàbí sọ̀sọ̀ ọmọdútó tó kọ̀kọ̀rọ̀ ṣeré kọ̀kọ̀rọ̀ léṣeré ń tọ́jú lé ń tọ́jú àwọn ọmọ lónà akọrin yóò máa dúpẹ́ lẹ́yìn ọlọ́run máa ṣe tó yẹ kó ní tí ò lérò yóò máa ṣe fẹ́ tó bá dábẹ́ kọ́lá jẹ́ tìfẹ́ yóò rà fẹ́ kí ni tó fẹ́ fi iṣẹ́ ọ̀sẹ̀ lè tó kọ́ra kóòdù kọ́ra obìnrin náà ní kọ́ra aṣọ kó ṣe obìnrin fẹ́ẹ́ sí iṣẹ́ tọ́lọ́ mi ń ṣe pé subhanahu wa ta'ala tó bá lóun ṣe pé lọ́n sì tó tí ò gbá tító Níbi iṣẹ́ tí ṣe onákọ̀ọ́lájú kọ́ máa ṣe kékeré 2,000 3,000 náà lọ. Sóye wàhálà rẹ̀ wàhálà tó kúrẹ̀ sí. Ọkọ̀ sì látàdí máa ṣe tó ẹ̀kọ́ ṣe tó kí ló tó ní dúpẹ́. Kọ́ ọ̀nà 20,000 10,000 fẹ́. Kó kàn dúpẹ́ ló kù. Tó ara tán láti sọ ni pé wọ́n náà dára ṣẹlẹ̀ sóbìnrin sóye pé èèyàn máa ń ṣe àìmọ́ sí ọkọ, wọ́n máa ń ṣe àìmọ́ sí ọkọ látara ọ̀rọ̀ tó bá ṣe fún wọn kò dẹ̀ bá ọkọ̀ ṣàmọ́nà wa. Ọ̀dọ̀ tí tó ń sọ tó bìnrin bá rọ opportunity yá màá sọ̀rọ̀ ẹ̀kọ́ lọ́wọ́ tó ń kó sí position pé òun tó ń ṣiṣẹ́ yìí. Ẹtí nínú àwọn obìnrin mìíràn sọ pé àwọn náà fẹ́ jáde tọ́nà bá ní kí ìrọ̀rùn rẹ̀ wà ní. Sóye sí nǹkan lásán ni kọ́bìnrin jáde kó jáde kó wọn san mú kọ́sán ọbẹ̀. Sóye lẹ́yìn náà kó dé kọ́ pé ó ti rẹ̀ kò ní lè dáná, kò ní lè tọ́jú ọkọ, ní lè tọ́jú ọmọ. Bí ẹni tó wà ní tẹ́ pẹ́ lọ́nà kó tó Ọlọ́run ló tó tó Ọlọ́run ní kó bùkátà tó ọpọ́ ṣe bó ṣe lágbàmọ́. Ó sì ń ṣe bó ṣe ó kàn láyọ̀ kan ló kù. Òun náà sì padà rí rẹ̀. Ọlọ́run àbàlà tó ní ọbẹ̀ tó jẹ́ nìyẹn.
Jazakumullahu khair, kọ́lọ́nkọ́ bá san olùkọ́ lẹ́san. Inshallah, kwẹ́sìn pọ̀ gan-an. Bàlá yóò sì fún aláṣẹ lè mẹ́nu bà gbogbo àwọn asílà tó wà níbi tó.